Sometimes as human beings, we just ask, so what exactly are we living for? You are born, you struggle to make a lot, you labor to make money, and sometimes, unfortunately, just at the peak of breakthrough, or just as you're enjoying the fruit of your labor, this thing called kpaied will just come knocking. This is a very, very sad one about the late Mr. Ali, as he likes to be called, and popularly nicknamed as the Afobaje, a young, promising, cultured, hardworking, industrious, handsome, happy-go-lucky guy who just passed on. Hello everyone, you're so much welcome. This is more of a reflective post about this man who passed on while playing football. Yes, you heard me correctly.
Mo ní èmi ọmọ ara má sanwó lèmi ní under the diplomatic dispensation tí wọ́n fún èmi orí adé àfi ọba jẹ in the temple of Olódùmarè.
This guy is a great vlogger. If you go on his page called The Afobaje, either on Instagram, on TikTok, I think he's also on Facebook, I'm not sure. This guy's vlogs would leave you, number one, inspired, will leave you entertained, and will leave you with appreciation for culture. Yes, he's an ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Ọmọ Ìjẹ̀bú, ọmọ alárẹ̀, bẹ́ẹ̀ ni, he's from Ìjẹ̀bú in Ogun State. And you know, especially this year, the talk about the Ijebus were everywhere, because of the Ojude Oba festival and all of that. So he's a young man, he's obeying, he's well-traveled, he's doing well. In fact, he has a car company called Appoint More. If you go on his page, you'll see that tagging of his business page there. He sells cars, not just cars. He sells brand new exotic rides and is successful at it. Most of the time when he does his vlog, you always see him talk about his business, or he shares his business page on his main page, and the guy is really doing well. What could have happened to this young man? Tẹ́ bá notice, if you've been in the news for the past few weeks, you notice this case of Lágbájá slump, Tàmẹ̀dù slump, ó ti pọ̀ jù. There was even one of a woman who was said to be in a house and she was cooking in her kitchen. Ó slump, ó dẹ̀ lọ. Kí ló wá dé tẹ̀mí ń já tìpà, tẹ̀mí ń já tìpà báyìí? Ṣé kò tó ká ronú? A mọ̀ pé ìjọ́ kan bákan ni gbogbo wa ṣe máa lọ. Awáyé má lọ kankan ò sí. Ọ̀run má kánjú, gbogbo wa là ń bọ̀. Ṣùgbọ́n as ẹlẹ́ran ara, èèyàn kàn lè wo àwọn situations kan kó mójú kúrò. Ẹ̀bẹ̀ la máa bẹ Ọlọ́run wípé ikú ọ̀dọ́ yìí, Olúwa bá wa dá dúró o. Because this man, in fact, in the next 50 years, èèyàn lè má ro kúrò. He looks healthy. He looks well taken care of. He has access to medicals. He can afford it. Eléyìí ò ń ṣe ẹ a ṣẹ̀ ń wówó ra nǹkan kan àbí nǹkan kan. In fact, lórí blog kan ló gbé the CCTV of where he was playing football in Ikeja in Lagos here. Ló bá play football. Mo ṣe iṣu ẹ̀ tí ó bend over, bó ṣe dákú nìyẹn, tó ṣáà ń fẹ́ látẹ́gùn. Làwọn èèyàn wá sọ pé kí ló dé tí wọ́n ṣe ṣe CPR fún lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀yin èèyàn, mi ò tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ because it's unfortunate. It's unfortunate. And this guy is somebody that is constantly talking about his children. In fact, ó máa ń pe ìyàwó ẹ̀ ní mummy àwọn next of kin. Though I didn't go all the way down on his page, but it's all about his vlogs and his business. Kò ń ṣe ẹni tó yẹ pé ó máa ń fi ìyàwó àtàwọn ọmọ ẹ̀ hàn bẹ́yẹn. I don't know, I didn't look down like I said, but he does not, almost every vlog, ó máa mention ẹ̀ that he's a responsibly married man. In fact, àwọn bó ṣe máa ń lo Yorùbá ẹ̀ is so alluring.
Ó máa ń dùn lẹ́nu mọ̀ràn mọ̀ràn. Ṣé mọ̀ pé Yorùbá dùn gan, Yorùbá dùn gan ni. Ó máa lò ó, it will be so nice to hear and all of that. Ìkan nínú wọn ló sọ pé iṣu ti fébé. People are like, "Ah, ah, kí ló ń jẹ́ iṣu fébé?" And somebody said on his page, "Iṣu in this context means money. Febe means vanish. So basically, iṣu ti febe means money don dey finish or vanish." And this late guy, Afobaje, now said, "Well demystified. Idán ni ẹ́." So it's very engaging. And the saddest thing, according to one commenter, said he's the only child of his mother. Ah, kábíyèsí, ogun gbọ́mọsin, Olúwa bá wa mú dúró. Ogun káwọn ọmọ máa ṣánkú lójú àwọn òbí wọn, Olúwa bá wa máa mú dúró o. Because I don't, how would the mama feel? Let me just go into this comment section. Somebody said, okay, this was àwọn tó gbọ́ nígbà tí ó ti dákẹ́ nìkan ní, "You have to wake up and prove to us it's just a prank. Abiodun, get up and say something. You and I just spoke few days ago and you didn't tell me you'll be leaving too soon. I'll be right here waiting for you to return my calls and reply my text." Ẹ wá wo crying emoji tó tẹ̀lé irú comment báyìí. Ẹnìkan ní ó kì í délédélé. Ó ní ọmọ alágẹmọ 16, ọmọọba dòdò ń dáwà, èèyàn Alexander Paseto, set àwọn Lukantara Abuja, ìdúró àwọn lọ́balọ́ba, ọmọ arámọ́sanwó under the diplomatic dispensation, Oríadé worldwide. You will surely be missed, Ọmọyẹmí. Your values and Yoruba morals live on, Afobaje. But hopefully tomorrow, I want to hear it's all rumors. I still can't believe and I can't sleep. Ìyẹn kan tún ní, "I didn't know you, but I've seen some of our mutuals sharing your obituary today on their Insta stories. You seemed like such a vibrant and wonderful person. Rest in peace. I'm sure you made a big difference while you were here." Somebody said, "Ha, ikú dóró o. This is day four. No debunking yet, bro." With crying emoji. Àwọn kan tún ní, "Abímbọ́lá, please reply your message now. Which kind play be this?" Ẹnìkan tún ní, "Is that the end?" Ẹnìkan kọ̀ọ̀kan, "Damn, you gone for real?" Ẹnìkan tún ní, "God, please let the news I heard be a rumour. Ọlọ́run Orímọládé jọ̀ọ́." Ẹlòmíì ní, "What is this I'm hearing?" Ẹlòmíì ní, "Life is so so fickle. I don tire." Ẹnìkan tún ní, "Afọbajẹ, no now, jí má sùn." Ẹnìkan tún ní, "Erin ti wó o, a ti ṣe nǹkan o." Another said, "This news can be true." Ẹlòmíì tún ní, "Oríadé, I discovered your page just last week and even mentioned to my man how much I loved your post. Life is truly unpredictable. Rest in God's embrace." Somebody said, "I rarely drop comments, but trust me, I was a fan. The Yoruba speaking with all the swagger, keeping the heritage. If there's another life where you headed, then Vibes on Vibes is coming to their kingdom. All my condolence to your mommy and most of all your wife. Rest in power, Oriade. Make sure you take shampoo if there's anything like that on this new journey." Ẹ̀yin èèyàn, I'm almost getting emotional reading some of the posts here because, like I said, this is one guy whose page will just give you joy. You know, when a page is all about positivity, it's all about enjoying your life, it's all about, he does travels. You see where he went to a spa, I think in Spain or Italy, Milan, all those places. You know, you vlog at the airports, at exotic restaurant, and you'll be adding a jasa in Yoruba. Ní èdè kò wó pé, oh my God. He has done his part, he's gone. And I just pray God to strengthen his mother.
His wife and his children. He proudly calls them mommy àwọn next of kins. Ọlọ́run, ibi tó bá ti ń wá tí àwọn ọ̀dọ́ wa tá a máa ṣánkú, Ọlọ́run má jẹ́ ká rírú ẹ̀ o. Àwọn tó ti ṣẹlẹ̀ sí náà, Olúwa, ẹ rẹ̀ wọ́n lẹ́kún because this is too much. One thing I can just use to finalize this podcast is let's live our lives. Tomorrow is not sure. Christmas clothes tẹ́lòmíì ti rà sí wardrobe. This is August 2024. It's not a right pé Christmas yìí ó máa ṣojú wa. A máa bẹ Ọlọ́run náà ni. Ṣùgbọ́n every day that we have is a day for us to be happy, is a day to rejoice, is a day for us to be living our lives because life is all vanity. May the soul of Abimbola rest in peace, and may God give his family and loved ones the fortitude to bear the loss. Somehow, I'm sure from the comment people drop on your post, you have ignited that people can be obeying, they can be successful, and be proud to show forth their heritage. You lived and you left that value and legacy. Sùnre o, ọmọ alágẹmọ 16